Girl. Oh my God, where is this girl? Àyìnkẹ́.
Mommy.
Take. Help me to go to downstairs. Help me to go and buy juice.
TK on the mix.
Ará àdúgbò, Àníkẹ́ ti dé o. Ó yẹ kẹ́ ti máa gbọ́, ó pọ̀ létí.
Who collected your money?
Why boy?
Ha. Don't worry, don't worry. Allah will provide another money, yeah?
Yes.
Don't worry, it's fine.
Ayinde.
Ma.
Ayinde, come. Go to Mommy Shade. Tell Mommy Shade to sell you biscuits 500.
TK on the mix.
Ará àdúgbò, Àníkẹ́ ti dé o. Ó yẹ kẹ́ ti máa gbọ́, ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́, Àníkẹ́.
Mommy, my money, my money.
Your money. Where is the money I sent you? I used to send an errand.
They've collected my money.
Who collected your money?
One girl.
One girl. Ah, this corruption in Nigeria is now much. Don't worry, I'll go myself. Sorry, my baby, okay? Sorry.
Yeah.
Níbo làwọn ọmọ yìí wà lọ báyìí? Lọ́hùn kó ṣàánú wa. Àníkẹ́ àgbà. Àníkẹ́ àgbà. Àníkẹ́ àgbà. Ṣé kò wá gbọ́ mi ni?
Ma, mo ti ń bọ̀. Ẹ káàárọ̀ mà.
Káàárọ̀, mo ti pè ẹ́ látàárọ̀. Báwo ni? Wàá dàgbà, wàá dògbò. Mo fẹ́ yẹ kó bá mi lọ ra iyọ̀ lọ́dọ̀ ìyá Kúnlé bẹ́ẹ̀ yẹn. Gbà. Iyọ̀ kí ni mo pè é?
Iyọ̀.
Ó yá, sáré lọ, má pẹ́ o.
Ó dàbọ̀.
TK on the mix.
Ará àdúgbò, Àníkẹ́ ti dé o. Ó yẹ kẹ́ ti máa gbọ́, ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́, Àníkẹ́ gbẹ̀mí ṣàbáyé.
Ṣàánú wa, mo ti mo ránṣẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ìyá àjà, ó ti gbowó mi.
Ta ló gbowó ẹ?
Àwọn boys kan níta.
Ah! Wọ́n gbowó ẹ̀. Níṣó ń bẹ. Wọ́n ní ṣerú ẹ̀ mọ́. Níṣó, níṣó. Ọyẹ máa lọ síwájú. Máa lọ. Níṣó bẹ̀. Níṣó. Ẹni náà dà. Ta ló sọ sọrú èso? Sáwọn ọmọ náà rè. Àwọn ló gba owó lọ́wọ́ ẹ̀.
Eléyìí tún lọ pè mọ́ mi.
Sáwọn ọmọ náà rè. Sẹ́yìn lẹ gbowó lọ́wọ́ mọ́ mi. Ìwọ ló gbowó lọ́wọ́ mọ́ mi. Màá kọ́ yín lẹ́kọ̀ọ́ lè ní ìwọ. Ṣé wọn náà rè? Ó ju báyìí lọ. Màá fi máa nù jẹ́ ọmọ mi. A máa fi máa nù dílé. Níṣọ́lé.
Ayé mi tèmi bá mi.
Hi guys, thanks for watching my video and don't forget, no matter what happens, say no to bullies.
Say no to bullying. Say no to bullying.
And before you go, don't forget to like and share my video. Bye, I love you all.
Alemi. Thanks to Allah, I am a princess.